Aláròye máa wí o.
Ẹ gbọ́ ọ̀rọ̀ rírùn lẹ́nu síkírọ́rìtì yìí: "Mi ò bá ọmọ yẹn láṣepọ̀ o, mo kàn gbé kinní mi sí i lẹ́nu ni." Ẹ̀ṣọ́ aláàbò tó dèrò àtìmọ́lé ọlọ́pàá nítorí tó fipá bá ọmọ ọdún 6 láṣepọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 15 oṣù kínní ọdún 2025 yìí, Damilọ́lá Ọ̀tẹ́gbadé, ti ṣàlàyé bí erékeré ọ̀hún ṣe lọ láàrin òun àti ọmọdébìnrin kékeré náà. Ọkùnrin ẹni ọdún 44 yìí, tó jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ aláàbò inú ọgbà Federal University of Agriculture, Abẹ́òkúta, FUNAAB, ni wọ́n ló tan ọmọ ìyá olóúnjẹ inú ọgbà ọ̀hún lọ síbi kọ́lọ́fín kan nínú òkùnkùn nínú ọgbà náà, tó sì fipá bá a láṣepọ̀. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún tó lọ kàwé lágbègbè náà ni wọ́n ló ká a mọ́ orí ìwà aláìnítìjú ọ̀hún tí Jagunlabi fi dèrò àtìmọ́lé ọlọ́pàá lẹ́yìn tí akẹ́kọ̀ọ́ yìí tú àṣírí ẹ̀ síta fún gbogbo ayé gbọ́. Gẹ́gẹ́ bí CSP Ọmọlọ́lá Òdútọ́lá, tí í ṣe alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ṣe fìdí ẹ̀ múlẹ̀, ẹ̀ka tó ń ṣèwádìí ẹ̀sùn ìfìyàjẹni, lílo ọmọdé nílòkulò àti fífi ọmọdé ṣòwò ẹrú, anti-human trafficking, fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà lókè Ìléwọ́ nílùú Abẹ́òkúta ní Dámilọ́lá wà báyìí, níbi tí ọ̀gá ọlọ́pàá ẹ̀ka náà, CSP Bùnmi Aṣọ̀gbọ́n, àtàwọn agbófinró abẹ́ ẹ̀ tí ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Nígbà tí Aláròye débẹ̀ láti bá ọkùnrin tí kò tí ì níyàwó rárá yìí sọ̀rọ̀, ó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lòun dọ́gbọ́n mú ọmọ ọdún 6 náà lọ síbi kọ́lọ́fín kan nínú òkùnkùn lálẹ́ ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ ọ̀hún lásìkò tí kò sí ìyá rẹ̀ nílé, ṣùgbọ́n òun kò bá a láṣepọ̀ bẹ́ẹ̀ o, òun kàn gbé nǹkan ọmọkùnrin òun sí i lẹ́nu lásán ni. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ náà lẹ́nu Dámilọ́lá fúnra ẹ̀.
Dámilọ́lá Ọ̀tẹ̀gbadé.
Ẹ sọ̀rọ̀ sókè.
Dámilọ́lá Ọ̀tẹ̀gbadé, ọmọ ọdún 44 years, ọmọ Abẹ́òkúta.
Níbo lẹ̀ ń gbé?
Ìṣòro.
Ẹ́?
Ìṣòro, Ìṣòro.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Security. Mi ò tí ì níyàwó mi. Mi ò tí ì marry.
Ẹ níyàwó rí rárá?
Mi ò tí ì marry.
Ṣé ẹ ti bímọ?
Rárá.
Ó dáa. Ẹ kí ló gbé yín dé àhámọ́ àwọn ọlọ́pàá? Wọ́n mú yín fẹ́sùn fipá báni láṣepọ̀.
Bẹ́ẹ̀, wọ́n fi ẹ̀sùn ìbáṣepọ̀ kàn mí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n fi ẹ̀sùn ìbáni ọmọ kékeré ṣe pọ̀ kàn mí, but mi ò bá ṣe pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, security ni mí ní FUNAAB. So ó wá ní ọmọ obìnrin kan kékeré bí ọmọ 6 years, bí ọmọ 6 years, bí ọmọ 6 years. Ó ṣọ́ọ̀bù mummy ẹ̀ wà ní ẹ̀gbẹ́ ibi tí mò ń ṣọ́. So ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ọmọ yẹn máa ń bá mi ṣeré. Kò ṣe pé eré pé bí a jọ ń wọlé jáde o, bí kó kàn kọjá ní wájú ṣọ́ọ̀bù mi, wájú beat mi, ibi tí mò ń ṣọ́ là ń pè ní beat níbi iṣẹ́ wa. Bí kó kọjá wájú beat mi, ká kàn jọ sọ̀rọ̀ ká jọ. So ìjọ́ tí èṣù yẹn máa ṣe ọ̀tá mi, ó dẹ̀ wá níjọ́ yẹn. So bó dẹ̀ ṣe dé, mo ní, "Ah, báwo ni ọ̀rẹ́ mi kankan ọ̀rẹ́?" Mi ò dẹ̀ mọ ohun tó rọ́ lù mí láì ṣe pé bí àṣàsí àbí èdì kò yé mi. Ohun tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ tí mo ṣẹ̀ mọ̀ ìyá ẹ̀, ká má fọ̀rọ̀ gùn. Nǹkan tí mo kàn rí ni pé next thing, mo dẹ̀ rí pé mo mú ọmọ yẹn lọ sókè. I was not in my right frame of mind that moment. Mo dẹ̀ mú ọmọ yẹn lọ sókè. So kí n tó wí, kí n tó lajú, kí n tó mọ̀, mo ti rí pé mo ti gbé nǹkan ọmọkùnrin mi síta. Mo ti gbé sí lẹ́nu. Bí mo ṣe gbé sí lẹ́nu báyìí, ah, bí pé kí nǹkan ṣí lójú èèyàn, ojú mi kan, ah, mo kàn wá pé kí leléyìí tí mò ń ṣe, irú rubbish wo ni mò ń ṣe, irú kí leléyìí. So before I know, ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ yọ kúrò. So gbogbo time tí mo dẹ̀ ń sọ yẹn kẹ̀dẹ̀ rèé, mi ò fọwọ́ kan anything ara ẹ̀, bóyá pant or anything. Mi ò fọwọ́ kan gbogbo anything. So but ohun tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà tí wọ́n wá yọ yẹn, ah, wọ́n wò pé kí ló dé ní ọ̀rẹ́ wa, ó wá dìde, ó wá fẹ́ máa lọ. Bó ṣe ń lọ, kí èmi náà wá ní pé, ah, mo mọ̀, mo ṣáà wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe mí tẹ̀ tí mo get over ara mi pé kí ló ń ṣẹlẹ̀. So ọmọ yẹn ṣáà ń lọ wájú mi, èmi ń bọ̀ lẹ́yìn. Student kan wá, nítorí àwọn ọmọ kan máa ń kàwé ní surrounding. Student kan wá yọjú pé ó wá ní kí ló ṣẹlẹ̀, pé òun gbóhùn ọmọkùnrin náà.
Mo ní rárá pé kò sí nǹkan kan pé ó ń kàwé ni pé àwọn yẹn kàn kàwé pé à kí lẹ̀ ń ṣe pẹ̀lú ọmọ yìí gbá kan àwo kan ká tó wí ká tó fọ̀. Ní sùúrù báyìí bí lẹ́yìn ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ àti pé ọmọ tí máa ń bá ṣe pé ní sùúrù báyìí báyìí pé nǹkan tó mo ṣe, nǹkan tó ṣe mí ṣe nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀ mi ò bá sùn, mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Mo máa fọ̀rọ̀ gùn, student yẹn ti sọ̀kalẹ̀. Ní ó pè èèyàn kan lórí phone, mi ò mọ ẹni tó pè. Mo ṣàbọ̀ tí mo mọ̀ pé ó pè èèyàn. So next thing tí èmi gbà tí èmi ṣáà ti get over ara mi, èmi ṣáà padà sí ìsàlẹ̀ níbi tí mò ń jókòó sí duty post mi. So kí ni ẹ kàn ṣe ń wonder mi pé kí ló ń ṣẹlẹ̀ lálẹ́. Next thing mo kàn rí táwọn èèyàn ń pariwo ń ta ni. Ìgbà tí though student yẹn ṣáájú mi sọ̀kalẹ̀, èmi last person tí mo sọ̀kalẹ̀. Ọmọ yẹn náà ti sọ̀kalẹ̀. Ìgbà tí mo wá jáde síta, mo ti rí táwọn èèyàn ti pọ̀, àwọn ọ̀gá mi ní security, wọ́n ti wá ń ta. Kí la dé kí wọ́n ní kí ló ń ṣẹlẹ̀ ní building ibi tí mo ti ń ṣàlàyé fún wọn. Mi ò mọ̀ pé màmá ọmọ yẹn ló wà nílé ìsìnlẹ̀ mi ò mọ̀. But ẹ̀gbọ́n wa shop tí mo mọ̀ dáadáa. So ẹ̀gbọ́n wa lára dì. So ká tó wí ká tó fọ̀ bí ẹ̀gbọ́n ẹ̀ ló pe àwọn mi ṣá mọ̀ àwọn yẹn ṣá lọ mọ́ ọlọ́pàá wá. So next thing tí mo kàn rí ni pé ibi tí mo ti ń ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn ọ̀gá mi pé àwọn ọ̀gá ẹ máa gbà mí o, mi ò máa mọ ohun tó rọ́ọ̀lù mi, mi ò máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lénìí yìí o. Mi ò ṣe irú ẹ̀ rí for the past 7 years tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, mi ò ṣe báyìí o, ṣe mi rí eléyìí ṣojú lásán nǹkan kan. Ibi tí wọ́n ṣáà tí àwọn ọ̀gá ṣáà ti ń pè mí kí n farabalẹ̀, kí n farabalẹ̀, kí n farabalẹ̀ sọ̀rọ̀ ayé torí mò ń gbọ̀n ní bí mo ń sọ̀rọ̀. Wọ́n ṣáà ní kí n farabalẹ̀ sọ̀rọ̀. Báwọn tí màmá ẹ̀ lọ pè bí ẹ̀gbọ́n ẹ̀ ló dẹ̀ lọ pè báwọn boys yẹn ṣe bọ́lẹ̀ nínú mọ́tò. Wọ́n ṣe gbé mi sínú mọ́tò mi pẹ̀lú ọlọ́pàá. Bí mo ṣe wà àti wà tí wà lẹ́nu.
Ẹ kí ló dé tí ẹ ń parọ́? Àkọ́kọ́ ná, ọjọ́ wo ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀? Àti pé dédé aago mélòó?
On the Wednesday tó kọjá.
Wednesday tó kọjá.
Last week ni.
Ọ̀sẹ̀ tó kọjá.
Wednesday.
Ẹ kí ló dé tí ẹ ń parọ́? Ọmọ tí ẹ mú lọ sókè yìí, òun àti ta náà wà ní ṣọ́ọ̀bù nígbà tẹ́ lọ bá?
Mi ò mọ nǹkan tó wà ní ṣọ́ọ̀bù, mi ò lọ bá ní ṣọ́ọ̀bù.
Níbo lẹ ti wá lọ bá?
Àní ó kọjá lọ níwájú ṣọ́ọ̀bù.
Òun nìkan kọjá lọ àbí?
Níwájú gate.
Bí aago mélòó?
Bí ọwọ́ bí 7, 7:30.
Ọwọ́ aago 7 sí 7:30 lálẹ́. Ẹ̀hẹ̀. Kí ni ẹ gbà lérò tẹ́ fi mú lọ sí òkè níbi tí ó sẹ́ni kankan bẹ̀?
Mi ò tiẹ̀ kò yé mi. Àánú ò yé mi rárá torí kò ń ṣojú lásán.
Ẹ wá lẹ bọ́ ṣòkòtò, ẹ gbé nǹkan ọmọkùnrin yín sí lẹ́nu, ẹ dẹ̀ lẹ́ẹ̀ bá láṣepọ̀.
Mi ò bá
Tẹ́ ẹ bá bá láṣepọ̀, ohùn wo wá ni ẹni tó tú àṣírí yín, ohùn wo ló wá ń gbọ́?
Mi ò bá láṣepọ̀. Ọmọ yẹn wà ní building, àná àwọn èèyàn wà ní building tó ń kàwé sẹ̀. Kì í ṣojú lásán.
Ẹ ṣe bí kò ṣe bí táwọn èèyàn wà lẹ ti ṣe tẹ́ ṣe.
Àwọn èèyàn wà níbẹ̀, wọ́n wà ní building. Kò ń ṣe bí ta dúró sí, but àwọn èèyàn wà ní building yẹn, ní block yẹn. Ní Floor yẹn.
Block kan sọ. Floor kọ́ là ń sọ. Inú yàrá ibi tí ẹ mọ́ ọmọ yẹn dúró sí.
Mi ò wọnú yàrá.
Níbo wá ni? Ṣé gbangba ta ni?
Corridor ni.
Corridor.
Àyẹ̀ bí à ń bọ̀ ní ìta ní bí corridor kí wọ́n máa lọ staircase. Corridor táwọn èèyàn ń gbà kọjá.
Ẹ ṣùgbọ́n ta ló wà ní corridor yẹn? Ṣé bẹ́yìn nìkan lẹ wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni mo ní corridor àwọn lọ.
Inú òkun dẹ̀ ni.
Iná wà, iná wà Lápá ibì kan.
Inú òkun níbi tẹ́ wà gangan. Apá ibi tí ò ti sí iná yẹn lẹ wà. Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ nǹkan tó ṣe mí.
Kí á lẹ ṣe fún ẹ, ẹ jẹ́wọ́.
Òun náà ni mò ń sọ yìí, mi ò bá sùn. Mi ò bá sùn. Nǹkan tí mo ṣe náà ni mo sọ. Mi ò bá sùn.
Ó dáa.
Wọ́n ti ṣe gbogbo test, wọ́n ti sọ pé àwọn gan ti rí pé mi ò bá sùn. Gbogbo àwọn tó doubt mi wọ́n ti rí pé mi ò bá sùn. Wọ́n ti ṣe gbogbo medical test, wọ́n ti lọ FMC, wọ́n ti ṣe everything. Mi ò bá sùn. Tí n bá bá sùn, ó máa jáde pé mi ò bá sùn. Mi ò bá sùn.
Ẹ ṣùgbọ́n ọmọ yẹn Ṣùgbọ́n ọmọ yẹn ń sunkún àbí kò sunkún?
Èṣù ló ṣe mí. Kò sunkún, mi ò wá lè sọ pé àgbà tó lọ, ìgbà tó wà pẹ̀lú mi kò sunkún. Mi ò bá sùn, mi ò bá sùn. Torí pé reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mi ò bọ́ pátá ẹ̀, mi ò bá sùn.
Ṣùgbọ́n ẹ bọ́ pátá tara yín.
Mo kàn bọ́ ṣòkòtò.
Ẹ bọ́ ṣòkòtò ara yín. Kí á tẹ́ ṣe gbé nǹkan ọmọkùnrin sí lẹ́nu?
Mi ò mọ̀, òun náà nǹkan tí mo dáhùn tí mo ní mi ò mọ̀ nǹkan tó ṣe mí níjọ́. I was not in my right frame of mind.
Ó dáa. Ẹ ẹlẹ́ni ìyàwó, bóyá nítorí pé níyàwó lẹ ṣe ṣe irú tẹ́ ṣe yìí, bóyá ara yín nílò obìnrin.
I was not in my right frame of mind because kò ń ṣe àwọn student pọ̀ ńbẹ̀ tó pọ̀ tó ń jẹ́ obìnrin tó jẹ́ sisi. I was not in my right frame of mind.
Mò ń béèrè pé bóyá nítorí pé ẹ níyàwó, bóyá ara yín nílò obìnrin.
Mi ò Mi ò mọ̀, but I was not in my right frame of mind that day.
Níjọ́ yẹn. Ó dáa.
I was not in my right
Nígbà tí àwọn ọlọ́pàá ti wá mú yín sìn, tẹ̀lẹ̀ ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá fún ẹ̀sùn pé ẹ fipá bá ọmọ aláṣepọ̀, báwo ló ṣe rí lára yín?
Pẹ̀lú nǹkan tẹ̀ ṣiṣẹ́ kábàámọ̀ ẹ ibi wọn ka yín mọ́ ẹlẹ́gbẹ́ nǹkan ọmọkùnrin sí lẹ́nu àbí ìbálòpọ̀ nìyẹn náà ṣẹlẹ̀?
Ká mi mọ̀ bí tí mo ti gbé nǹkan ọmọkùnrin sí lẹ́nu.
Wọn ka yín mọ́ bẹ̀, ṣùgbọ́n tẹ́yìn ṣe lẹ jẹ́wọ́ yẹn àbí?
Nǹkan tèmi ṣe ni mo sọ. Ẹni tó wá sókè gan ò rí mi nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. So a ti ń lọ kóun tó dé, èmi ló ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ torí pé mi ò parọ́.
Kí lẹ porúkọ yín?
Bó ṣe rí bí mo ṣe sọ yẹn, Dámilọ́lá.
Ṣé ó dáa kéèyàn gbé nǹkan ọmọkùnrin sí ọmọ kékeré lẹ́nu? Ẹnu ara ń sọ.
Kéèyàn gbé nǹkan ọmọkùnrin sí ọmọdé lẹ́nu.
Kí á lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
Kán dáríjì mí nítorí pé àṣìṣe ni. Ìwé ò wáyé mo ṣe ń ṣiṣẹ́ ń bẹ̀, mi ò dẹ̀ ṣe ráwọn obìnrin bẹ̀. Èṣù ló ṣe fún jọ́ yẹn, àṣìṣe ni, kò ń ṣojú lásán.
Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.